Ẹ káàsán o.
Fellow Nigerians, we don come o.
Yeah.
Uncle Yemi, ayé yìí ti bàjẹ́. Your life don, I lie?
Ọkọ ẹ̀rín, wọ́n ti bàyè yín jẹ́ o.
Ayé yín ti bàjẹ́, your life don expire. Number one, dem give you Nigeria wey don expire, make you come dey manage. Expire products, na im dem hand over for you. Bubu don run away. That time when we are talking, dem go say our mouth dey smell. These people are criticizing government. They don't know what they are doing. They are looking for show off. Ṣé everything wey una dey cook inside house, ṣé kò tí wá padà jáde síta?
Ṣé lóòótọ́ ni pé èló náà fún yín pé kẹ́ fi feed àwọn ọmọ ní primary school?
Uncle Yemi, you are claiming that they gave you are spending 100 naira to feed Uncle Yemi, you are an armed robber.
On each student. Eh, ó gbé bọ́ọ̀lù.
You cannot make heaven. Abájọ náà, wetin you dey find go your wife friend house? Àbí ẹ ń lọ sí ilé ọ̀rẹ́ ìyàwó yín?
Ọkọ ẹ̀rín, wọ́n lè fẹ́ lọ ṣe packaging lẹ́gbẹ̀ẹ́.
Ẹ wọ́n ṣe package, kì í ṣe kí wọ́n fẹ́ lọ ṣe.
Mo Mo doubt ẹ̀.
Àbẹ́fẹ́ wo fídíò. Uncle Yemi, you claim that you are using 100 naira to feed each child. Please, everybody go do one small assignment for us. This one no need investigation. We no need EFCC. Call somebody in your local government. Let them just pick an average of 6 year to 8 year old child. Ask them that when last did the government feed you? What did you eat this morning in school? What did they give you?
Let's start the calculation now.
Now, we have the proof, because that time wey I see am for paper say Uncle Yemi say na 100 naira dem dey. Ah, Uncle Yemi, you are an armed robber. Now, you are feeding children with 1 billion naira a day times 360 minus two two, one Saturday, one Sunday.
They jot am down. They jot the calculation down.
Very simple. Please play this video for them.
Let's start from the video first.
Make you hear the voice note. They know where they no fit talk.
Ó ti pẹ́ tí mo ti ń wá mo máa get in touch pẹ̀lú Mrs. Tó wọ̀n.
Ah, Nigeria, una spoil this country for our generation.
Nǹkan tí ojú wa ń rí ní Ogun State ní Ìṣàn bíbá. Ní 2020 la lọ register náà ní ká fill form láti bẹ̀rẹ̀ iṣẹ́.
Pause that video, make we no take time. We will still post. I no wan waste una time. We have done the breakdown. We will come back to this. Uncle Yemi, if dem born that your papa wey you no carry dead body enter Ikenne the time wey he die, come deny this one. Now, let us give you the analysis. Papa, read am for them.
80K for 82 children.
82 children.
50 naira Per child.
Per child. And you are collecting 100 naira. And you are telling the citizens that you are spending. Who you give the contract?
How much you give them?
Your eye your eye no look like that of
How much you give them for the contract? Who dey in charge of that contract? Because wetin we dey see for here now na 26,000 naira you to feed 81 children.
But your face Yes, Uncle Yemi face, e no be like armed robber, but e be like say e mind.
Bad. Ọkọ mi, ọ̀rọ̀ yìí ò yé mi mọ́, ó yàbí pé wọ́n ti change fuse yín o.
Wọ́n ti yọ fuse yín.
Àbí wọ́n ti Calculation tí mo rí níbí báyìí, àwọn people yìí ti gbá wa ẹ̀yìn ẹ̀jẹ̀ kan gbá wa rà báyìí o.
Now. This was in 2000. This is not 2022. This is not 2021.
20.
This was in 2020. They have not been feeding these children since.
At all. At all.
And you are claiming this money per day. Uncle Yemi, anywhere where you wan carry this money go, as you short reach, na im that money go burn you down.
Who dey in charge of that?
Who you give the contract?
Feeding contract.
You need to come and tell us o.
We need to know the person in charge of that contract very soon.
Because Anybody wey see you now, dem go say you are innocent man. You are coming out for presidency.
Ọkùnrin ẹ̀mí ẹ̀ tí lè bẹ̀rẹ̀ sí campaign o tí ẹ̀ bá clarify kiri o.
Who wan campaign?
Ó fẹ́ ṣe president náà.
Ní Ìkẹ́nnẹ́ àbí ní heaven?
Ah, ọkùnrin ẹ̀mí, ẹjọ́ ẹ̀rí láti clear kiri feeding school feeding scheme.
Of children.
Ẹni tó gba contract afẹ́ mọ́.
We want to know who you gave the contract to. So we are bringing it to your notice that they are only feeding children 26,000 naira per 80 kids.
It is too much.
Ah, why? Wetin we do for una?
How do you want them to, what do you want them to buy?
Eh? You people know that we are orphans.
Ah.
Bubu, e don run leave Nigeria. Aisha, e dey Dubai. We are orphans and you are still treating us. Now there is blackout. Now this has increased. Now,
No, wọ́n ní omi gbẹ nínú Kainji Dam.
Ah.
Omi Kainji Dam Nàìjíríà ó ti gbẹ.
Ayé yín ò lè
Búbu sá lọ sí London. Àníkẹ̀ṣe healthcare ní bíbá yẹn ṣe. House of Rep members sọ fún wọn pé no, you know you are a political appointee. Your children should not study abroad. Let them stay here.
And they refuse.
Irọ́ ni o.
Irọ́ ló ń pa.
Irọ́ ni o.
Ayé yín ò lè dára.
Kò ní dà fún gbogbo kò ní dà fún gbogbo ẹ̀yàn rep tó wà nínú wa.
Ayé yín ò All of you, all the rep from Gbaja reach.
Àwọn
Down.
Òun lọ̀gá o, òun lọ̀gá.
All of you.
Bó ṣe máa ṣojú bíi kiri yẹn, idán burúkú wà ní abẹ́.
Àwítán báyìí rán sí. Àwítán báyìí rán sí. Káwọn youth gidi kó jáde fún political ambition. Káwọn ṣe presidency. Gbogbo yín sára.
Kí ló dé náà? Kò sí youth kankan náà tó jáde.
Ìgbà tó yẹ pé wọ́n ní fún wọn láyè rán, they will not give them the chance.
Not too young to run. Èlò náà máa fi gbà form?
And apart from that, they are using money. How can you be selling tickets for 40 million naira? Eh?
Not too young to run. Èlò lè fẹ́ fi jẹ́ kó gbà form?
Youth, you need to wake up.
We need to wake up. Ẹ ẹ yes, wọn èlò àbí kí lorúkọ ẹ tó bá bí ẹ̀dá ìwọ lọ bọ́ síta. Torí olórí burúkú yẹn.
Hey.
Òun ló bàjú youth jẹ́.
Light no dey.
No light.
Food no dey.
No food.
Kainji Dam don dry.
Insecurity.
Now una wan open Lekki toll gate. Una go kuku kill us.
Better o.
A máa shut Nigeria down last last.
Kí lè fẹ́ fi campaign? $1 to ₦1 ẹ lè fi campaign mọ́. Insecurity ẹ lè fi campaign mọ́.
You dey here?
Ah.
ATM card now na $20 you fit withdraw.
Ìsìn wọ́n ní 5 million per transaction. Ṣé Senator Yayi, gbogbo ọ̀kadà tó pé mọ́tò 5 million ló fi ra gbogbo ẹ̀?
Where you see the money?
Where you see the money?
All those things?
Ṣé òun ló ní àbí constituency project?
Politicians are not supposed to be giving souvenir.
Yes.
Are you people doing party?
Àwọn olè.
Olè, all of you, army rogue. After una go take hire assassin and DSS dey find us up and down.
No wonder.
Like say we steal una money.
Ọgbẹ́ni náà ti ya wèrè Abba Kyari, ó ní pé àwọn NDLEA gangan ló ń import cocaine wọ Nàìjíríà o.
You see Abba Kyari matter.
Àti pásítọ̀ tó mú gbó àbí tó gbé gbó lọ sí Kenya, Mi ò blame wọn o.
Àti pásítọ̀ tó gbé gbó lọ. Gbogbo yín, For sale.
Nàìjíríà ló fà á. Yes.
Anybody now, Nigeria for sale ló kú báyìí.
Ẹ tàlú yìí oníkà ẹ sá lọ o.
Uncle Yemi, Uncle Yemi, we don call you three times. Come and explain to us how you are making 1 billion a day and you are only spending 26 naira. You cannot make heaven.
We are waiting for you, sir.
Yes, thank you.
Thank you. God bless you.
See you.